Ṣe ń bọ̀, bí ó kàn ṣe dé ibi ìbàyìí, bí ó kàn ṣe nọlẹ̀. Ìgbà tó nọlẹ̀, so a ṣàwò pé kí ni ìṣẹ̀lẹ̀, bí awárápá àbí nǹkan kan ni. Ìgbà tá a sùn mọ́, tá a gbé, ló sọ pé ebi ni.
Ẹnìkan ló mú wá sí ìgbà ẹni tó mú wá, wòlíì náà ni ó mọ̀ lóbìnrin ni. Ààrẹ kó ṣiṣẹ́ fún un, ó tún fa ọkùnrin lé lọ́wọ́ kó wọn bá sùn pẹ̀lú oyún tí ò.
Time tí màá bí ọmọ yìí, mi rí bí mi ṣe ń kọ́kọ́, ìnira yìí wá pọ̀. Daddy yẹn wá ní pé kò sí wàhálà, iye àwọn òkò iye tí àwọn máa ná, pé tí má ti mọ̀ pé màá gbé iṣẹ́ àwọn sókè. Mo ní ó kéré gan, ṣàyẹ̀ kí n gbé náírà.
Sáré rọ̀ṣẹ̀ wọ́n fún ní kókó. Bí ó ṣe mu ṣíbí 6 ló wá sọ pé ó ti tó, pé ká kọ́ fún àwọn ọmọ yẹn ní oúnjẹ, pé ó ti di ìjẹrin tó ti jẹun.
Mo níwà bímọ, ó lọ bá ìyá ìjọ mi, mo ní kó máa la irun sí mẹ́ta, wọn bá là. Wọn náà fẹ́ ṣòro kan nílé yín o, wọ́n fẹ́ pọ̀ ọmọ ìdánù. Mo jẹ́ ká ṣe nǹkan báyìí, tá bá ṣe nǹkan yẹn, ọmọ yẹn ò ní lè kú. Kò pẹ́ ní ìyá ọkọ ẹ̀ gángan bá dé pé alàgbà, ẹ mọ̀ tíráì nǹkan wọn. Òun ò ṣe tìrì tó bá so oyún kọ́ báyìí, ibẹ̀ ni ó gbẹ̀mọ́, ibẹ̀ ni ó bàjẹ́ sí.
Fi mí lọ́kàn balẹ̀ Olúwa, gbọ́rọ̀ mi rò, dákun má jẹ́ ń ṣiṣẹ́. Gbogbo wa la mọ orin tí mo kọ tán yìí, ṣùgbọ́n ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ báyìí wípé nílé lóko lára ọ̀tọ̀kùlú mùtúmùwà, gbogbo yín ni mo kí ní orílẹ̀-èdè Nàìjíríà àti gbogbo ẹ̀yin ọmọ Nàìjíríà tí ń bẹ lórílẹ̀-èdè àgbáyé káàkiri, èyí tá à ń pè ní diaspora. Tí ẹ bá wo ìṣẹ́jú àyá bíi 15 tó kọ́kọ́ ṣáájú ètò yìí, ẹ ti mọ nítorí ẹni tí mo torí ẹ̀ gbé ètò yìí jáde. Lákọ̀ọ́kọ́, iṣẹ́ àánú ni. Lẹ́ẹ̀kejì, eléyìí kì í ṣàkọ́ṣe fún wa, ṣùgbọ́n àkọ́ṣe ta máa wá tọ̀ ẹ̀yin ọmọ Nàìjíríà wá wípé kí ẹ jọ̀wọ́ kí ẹ bá wa dá sí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. A ò kàn ní dédé pè yín sínú ọ̀rọ̀ náà láì jẹ́ wípé a ṣe àwọn nǹkan kan tí mo máa fi tó yín létí bí ètò yìí ṣe ń lọ. Ṣùgbọ́n ẹ jẹ́ kí n dánu dúró ná, kí n kọ́kọ́ fi kinní kan yé ẹ̀yin ará Nàìjíríà. Ní ọdún tó kọjá, nìkan bí oṣù karùn-ún, ìnagijẹ kan gbòde kan tó ń pè ní "Èmi ló kàn, èmi ló kàn, èmi ló kàn", ìyẹn èyí tí ààrẹ bàbá wa Bọ́lá Tinubu sọ. Ẹ wá yẹ kí n fi yé yín pé ìyàn mú ní Nàìjíríà báyìí, orílẹ̀-èdè ò fararọ. Ẹyẹ fẹ́ ké bí ẹyẹ, ẹyẹ ò lè ké bí ẹyẹ. Eku fẹ́ ṣe bí eku, ṣùgbọ́n eku ò lè ké bí eku. Ebi ń pa aráàlú, ebi ń pa mùtúmùwà, ebi ń polódodo. Ẹ má yẹ kí n tàn yín jẹ o. Bí nǹkan bá dàrú, ọwọ́ olórí náà ló ń padà bọ̀ sí. Ká má sì sọ wípé ẹ̀kọ́ ò kọlà, péyàn ló kọlà fẹ́kọ̀ọ́. Ohun tá a wà nú ẹ̀, bó tilẹ̀ jẹ́ wípé ọ̀pọ̀lọpọ̀ àwa orílẹ̀, gbogbo àwọn ọmọ Nàìjíríà la fà yìí tó pọ̀ jù nú ẹ̀. Ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà jẹ́ ọ̀kan gbòógì tó ń fi ebi pa wá. Ìyẹn kọ́ ni mo bá wá lónìí, bí kò ṣe wípé iṣẹ́ àánú, iṣẹ́ tá a máa fi ran ọmọ làkejì wa lọ́wọ́. Ẹ mọ ọ̀rọ̀ tó ń sọ wípé ẹnikẹ́ni tí ìwọ bá nípa láti ṣe ìrànlọ́wọ́ fún o, òun náà lẹ́nì kejì rẹ, tọ́jú rẹ. Obìnrin tí ń torí ẹ̀ jáde wálé ní òun lẹ́nì kejì ẹ tí mo fẹ́ kí gbogbo wa ní orílẹ̀-èdè Nàìjíríà, ẹ̀yin tí Ọlọ́run bá fún ní ààyè láti ṣe ìrànlọ́wọ́. Mo máa ń sọ kinní kan wípé gbogbo àwa tá à ń ràn yàn lọ́wọ́ àbí àwọn tí wọ́n ràn yàn lọ́wọ́, kì í ṣe pé wọ́n gọ̀ o, kì í ṣe pé wọn ò ní nǹkan tó máa fowó ṣe. Ọ̀pọ̀lọpọ̀ wọn nínú àìní wọn náà ti ń tọwọ́ bọ àpò tí wọ́n fi ń ran ẹni tó nílò ìrànlọ́wọ́ lọ́wọ́. Ṣùgbọ́n à ń láti ṣọ́ra ṣe, nítorí wípé bí Nàìjíríà ṣe rí lóde òní sìn, oríṣiríṣi abracadabra ló wà níta ń bẹ̀ yẹn. Ọ̀pọ̀lọpọ̀ àlùpàyídà làwọn èèyàn ń lò láti fi wá ọ̀nà sápò, tá dẹ̀ mọ̀ wípé kì í ṣe pé wọ́n nílò ìrànlọ́wọ́, bẹ́ẹ̀ ní lùyàn ń jàǹbá ni. Ká tó wá sọ wípé a fẹ́ bọ́ síta Bá ènìyàn tọrọ fún ìrànlọ́wọ́, ó yẹ káwa náà ká ṣe iṣẹ́ díẹ̀ síwájú sí i. Ẹ jẹ́ kí n sọ fún yín wípé wọ́n ní ẹni tó ń ṣe légbè orin fún ẹgbẹ́ ẹ̀ tó ń sun rárá, wọ́n ní akọ iṣẹ́ ló ń ṣe. Kéèyàn tó lè bọ́ síta kó gbégbá bárà àbí ká kàn déédéé ríyàn ní ipò tó nílò fún ìrànlọ́wọ́, ẹ má jẹ́ ká bu ẹnu ṣùtì ètè tí o wípé kí ló fọjọ́ àárọ̀ ẹ̀ ṣe, kí ló ṣe gbá, kí ló ṣe gbá, àwọn ilé kan ń tọ̀yàn jẹ́ gbowó ni. Gbogbo wọn kọ́ ló rí bẹ́ẹ̀. A ò lè má rí kàńdá nínú ìrẹsì, a ò sì lè má rí Júdásì kan nínú 12. Ẹni bá máa ṣoore kó ṣoore, kó sì mọ̀ wípé oore lóore ń wọ́tọ̀. Arábìnrin tá a torí ẹ̀ jáde yìí, gbogbo ẹ̀yin tẹ́ máa ràn án lọ́wọ́ láti àsíá wa, iléeṣẹ́ Jígí Alára 24 tí amóhùnmáwòrán àti asọ̀rọ̀mágbèsì tó wà nílùú Ìbàdàn, ẹ torí wípé oore lóore ń wọ́tọ̀, ẹ torí ẹ̀ ṣe. Ṣùgbọ́n ká tó kàn sí iléeṣẹ́ wa, ó ti ṣe ohun tó yẹ kó ṣe, á ti ṣe ìwọ̀n tá a lè ṣe, á ti wò sọ́tún, á ti wò sósì, ká tó wá ké gbàjarè bá yín. Ṣùgbọ́n gbogbo ẹ̀ ní wípé láti ẹ̀ ti lè fi òkodoro múlẹ̀, àwọn ohun tá a ṣe á fi wọ̀nyí. Ṣùgbọ́n mo fẹ́ jẹ́ ká tún wo ọ̀nà kan wo ọ̀rọ̀ tí a fẹ́ sọ̀rọ̀ yìí. Ṣe rí ìnagijẹ tí mò ń sọ̀rọ̀ ẹ̀ lẹ́ǹkan, èmi ló kàn, èmi ló kàn, èmi ló kàn, gbogbo wa ló kàn báyìí. Tẹ bá rò pé àwa ta wà lókè òkun, àwa ta wà lẹ́yìn odi pé kò kàn wá, pé a ti bọ́ọ̀dì kúrò nù wàhálà tó wà Nàìjíríà, kò rí bẹ́ẹ̀ o. Kò sẹ́ni tó wà lókè òkun, the Americas, Europe, Australia, France, UK, tí kò lẹ́bí tàbí kó níran ní Nàìjíríà. Ká tó gbọ́ tara wa, a máa kọ́kọ́ gbọ́ tẹ̀yìn ará Nàìjíríà nù, nítorí wípé èèyàn ṣáà lè wà nínú ìdẹ̀ra kó ní kò sí tó kàn òun pẹ̀lú àwọn tí ò sí nínú ìdẹ̀ra. Wọ́n ní béèyàn kan bá lówó nínú òtòṣì èèyàn mẹ́sàn-án, òtòṣì lòun náà. Kí èèyàn jẹ kọ́tún jẹ, bù fún mi bù fún ọ, òun ló mẹ́gbẹ́ níyì. Nàìjíríà ò tí ì débẹ̀ yẹn. Ọrùn àwa tá a wà ní diaspora ní ẹrù Nàìjíríà tó pọ̀jù sí wà. Tí ẹ bá wòye tí Nàìjíríà fi ń ránṣẹ́ sílé ní ìwọ̀n dọ́là lọ́dún, tẹ́ ẹ bá gbé wọn sí ìwọ̀n ìṣúná owó Nàìjíríà lọ́dún, ó ní ìwọ̀n tó tẹ̀. The percentage of remittances of Nigerians in terms of dollar to Nigeria is a worthwhile percentage in the overall budget of the Nigerian economy on a yearly budget. Ẹ sọ pé mo parọ́ yẹn fún yín, kẹ́ lọ wo èyí tó kọjá, ọdún tó kọjá, 2023, owó tá a fi ránṣẹ́ sílé ní ìṣirò dọ́là, euro, France àti oríṣiríṣi, kẹ́ wá fi ṣe ìdípò owó tí Nàìjíríà ń pèsè sílẹ̀, ẹ mọ̀ wípé ẹran tá jẹ tó ta fà tí ò yá, òun náà ń pè ní nọ́mọ̀, ó kúrò ń kèrèmí, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ àwọn olókè ọ̀yà. Nílùú Amẹ́ríkà tá a wà yìí àti káàkiri, àti kí ènìyàn fi di ẹni tó ń gbé ilé sí ẹni tí ò gbélé, oṣù 3 ti pọ̀ jù, nítorí níbi bá ṣe ń pawó là ń ná. Ayé àti ìfowópamọ́ sílé báǹkì ò sí. Tó bá níṣòro, tó bá tọ ẹnìkejì ẹ lọ, ẹ má jẹ́ kí n tàn yín jẹ, bẹ́ẹ̀ bá di ẹ̀ bá ń lé nìyẹn. Tẹ́ bá bá ń lé, òun náà níṣòro títí ẹ, yóò sanwó ilé, yóò sanwó iná, yóò sanwó omi, yóò sanwó tírẹ́ẹ̀nì, yóò sanwó ibi tí ó páàkì ọkọ̀ sí. Bó bá ń jáde, tó bá ní kí ọ̀rẹ́ mi jọ̀ọ́ bá mi mú ọmọ mi dání, yóò sanwó ẹni tí yóò fẹ́ fọmọ tì. Nàìjíríà ìlú alálùbáríkà ni. Kọ́lọ́hun kó fún wa ní olóríire. Àwọn olórí wa ń jáde wá sílùú bí wọ́n rí bó ṣe ń rí náà. Wọ́n ń jáde wá síta, wọ́n ń jáde sọ́tún, wọ́n ń jáde sósì. Àdúrà ní ká ṣáà gbà fún wọn. Tí bá wá ń sọ̀rọ̀ àdúrà, ẹgbẹ̀rún aleluya kò lè mówó sápò wa tá a bá ṣiṣẹ́ o. Bẹ́ẹ̀ bá ṣe ohun tó yẹ kẹ́ ṣe, kẹ́ pẹ́ ní mọ́ṣáláṣí, kẹ́ pẹ́ nílé ìjọsìn jù bẹ́ẹ̀ lọ, wàhálà tẹ́ fílẹ̀ ńlé ẹ máa padà bá ní o. Ẹni tó bá sùn lébi, òun lọ̀rọ̀ yìí dàbí. Tó bá jí, inú ebi yẹn náà ni yóò jí sí. Ẹ jẹ́ ká mọ́rọ̀ yẹn tì. Arábìnrin kan wà tá à ń pè ní Fúnṣọ́, Fúnṣọ́ Ayọ̀. Òun ni arábìnrin tá à ń sọ̀rọ̀ ẹ̀ yìí. Ẹ ti máa rí fọ́nrán tó gbòde kan tí a fi ń wọ̀nyí ní ẹ̀gbẹ́ ọ̀tún mi báyìí.
Fọ́nrán yẹn fi arábìnrin yẹn hàn tó ṣubú ní ọjà kan ní Ìbàdàn. Bó ṣe ṣubú, òun ò di ẹ̀ mọ́. Àwọn ṣáà rí wípé wọ́n ń gbọ́n mi lé lórí, wọ́n wọ́n mi sí lójú. Àwọn èèyàn sì ń pariwo pé kò tí ì jẹun láti bí ọjọ́ kẹrin, kò ì jẹun láti bí ọjọ́ kẹrin. Kí lárábìnrin yìí wá dọ́jà, ìwọ tó tí ì jẹun láti bí ọjọ́ kẹrin? Wọ́n sọ wípé gẹ́gẹ́ bá a ṣe gbọ́ wípé ó fẹ́ wá gba àwìn pure water tó máa lọ tà. Tó bá tà á, bóyá yóò rówó díẹ̀ tí ó fi ra ohun tí òun àtọmọ òun mẹ́ta máa jẹ. Àwọn ọmọ ẹ̀ mẹ́ta yìí, méjì inú wọn àtọwọ́ bàbá kan ni, ọ̀kan tó kù ọwọ́ bàbá òmíràn ni. Ìyẹn lèyí tó kéré jù nínú àwọn ọmọ ẹ̀. Ọkọ tá a sọ wípé ó bímọ tó kéré jù fún yìí, ohun tó fi yé wa ni wípé kò ní ipá tí ó ní kó lórí ọmọ tí à ń sọ̀rọ̀ ẹ̀ yìí. Ó kàn máa ń lọ, ó máa ń bọ̀, ó máa ń ṣèyí tóun ni. Ohun tó mú ẹnìkan, ohun tó kọjú sẹ́nìkan, ẹ̀yìn ló kọ sẹ́lòmíì. Èmi ò ní fẹ́ ká sọ wípé ọkọ tó fẹ́ yìí wà responsible àbí irresponsible, nítorí pé ẹni bá máa dájọ́ yóò gbọ́ tọ̀tún, yóò gbọ́ tòsì kó tó mọ ohun tí ó sọ. Ẹni bá sì máa wá sí ilé jígí, wọ́n ní kì í mókò lọ́wọ́. You don't throw stone in a glass house, and he who must come with equity, wọ́n ní ó máa ń wá pẹ̀lú ọwọ́ funfun ní nẹ́nẹ́. Ọwọ́ mi máa rí ó funfun nẹ́nẹ́. So a ò ní sọ wípé ọkọ rẹ̀ ó responsible àbí kò responsible, ṣùgbọ́n ohun tí wọ́n fi yé wa ni wípé ọkọ yìí kò ṣe bó ṣe yẹ kó ṣe tó lórí ìyá yìí nínú oyún ni tàbí lẹ́yìn oyún. Ohun tí mo fẹ́ fi fi yín lọ́kàn balẹ̀ ni wípé gbogbo àwọn tó yẹ ká fọ̀rọ̀ wá lẹ́nu wò la máa fọ̀rọ̀ wá lẹ́nu wò láti fìdí òótọ́ múlẹ̀ lórí ọ̀rọ̀ arábìnrin yìí, ká lè rí wípé ó ní ìrànlọ́wọ́ nítòótọ́. Ìwọ̀nba tá a ti ṣe, ó jẹ́ ká mọ̀ wípé obìnrin yìí ó ní ìrànlọ́wọ́ nítòótọ́, nítorí ibi tá a sọ̀rọ̀ dé, tá a wádìí dé, nígbà tí ọ̀rọ̀ yìí ṣẹlẹ̀, tí mo ní kí àwọn ọkọ̀ mi gbéra kí wọ́n lọ sí ibi tí ọ̀rọ̀ yìí ti ṣẹlẹ̀ nínú ọjà tó ṣubú sí gangan, àti pàápàá kí wọ́n rí wípé àwọn wá obìnrin yìí dé ilé tí ó ń gbé, ká mọrúkọ ẹ̀, báwo là á tiẹ̀ ṣe máa wá tá máa kàn sí lẹ́yìn tí gbogbo ọ̀rọ̀ bá lọlẹ̀ tán. Òun ló mú wa dìde kó tó di wípé ìgbà tá a dìde, tá a jáde, táwa náà rí ohun tá a rí, tá a lè fi ṣe àpèjúwe ohun tí arábìnrin kan sọ wípé tí a bá ní ká júwe ilé tí arábìnrin yìí ń gbé, a wípé èèyàn ò dá tọ́mì. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá gbọ́ Yorùbá, tẹ́ ẹ bá sọ pé èèyàn dá tọ́mì kó tó lè ṣàlàyé ohun tó ń ṣe, ó dàbí ìgbà tá a sọ wípé kí ni ìyàwó ilé rí ní ọbẹ̀ tó rí inú ìṣasùn tó fi fawọ́ ro. Ọ̀rọ̀ yẹn kì í síbẹ̀. Ohun tó wà lẹ́yìn ẹ̀fà ó ju òjé lọ. Ẹ já máa bọ́ ọ̀rọ̀ mi bọ̀, ṣùgbọ́n kí n tó bọ̀rọ̀ mi lọ, mo fẹ́ kẹ́ ẹ gbọ́rọ̀ lẹ́nu arábìnrin kan tá a pàdé nígbà tá a wá obìnrin yìí délé, tó ń ṣàlàyé bọ́rọ̀ ṣe rí fún wa. Arábìnrin yìí náà wà nínú ọjà tá a ti ń sọ̀rọ̀ yìí. Òun gan ni mo fẹ́ kẹ́ ẹ gbọ́rọ̀ lẹ́nu ẹ̀.
Ó ń dún mọ́ gbogbo wa o, ó ń dún mọ́ wa.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára.
Jígí Alára, ìkànnì yìí ń dùn mọ́ gbogbo wa sẹ́.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára.
Ètò tó fún ni lóye, ètò tó ń lani lóye wà ń bẹ̀.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára.
Ìròyìn lóríṣiríṣi tàbí mọ bó ṣe ń lọ láwùjọ.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára. Ìkànnì Jígí, Jígí, Jígí Alára. Jígí, Jígí, Jígí Alára. Jígí, Jígí, Jígí Alára. Jígí, Jígí, Jígí Alára.
Ìkànnì Jígí Alára 24, bàbá gbogbo wọn.
Okay. Bí woman yẹn ṣe ń bọ̀ láti ilé, àwa ń tọjà ní ibi so ó pọn ọmọ sẹ́yìn, ó sì fà á, ó mú sisi kan dání àti boy ọmọ rẹ̀ ni. So bí ó ṣe ń bọ̀, bí ó kàn ṣe dé ibi ìbàyìí, bí ó kàn ṣe nalẹ̀ ni. Ìgbà tó nalẹ̀, so a ṣàwò pé kí ni ìṣẹ̀lẹ̀, bí awárápá àbí nǹkan kan ni. Ìgbà tá a sùn mọ́, tá a gbé, ló sọ pé ebi ni.
Pé ebi ń pa òun. So kálukú wa a bẹ̀rẹ̀ sí mú ẹni tí woman kan wà tó ń ta kókó, wọ́n sáré rush ẹ̀, wọ́n fún ní kókó. Bí ó ṣe mu ṣíbí 6 ló wá sọ pé ó ti tó, pé ká kọ́ fún àwọn ọmọ yẹn ní oúnjẹ, pé ó ti di ìjẹrin tó ti jẹun. Bí akọ̀ṣe ń pariwo, wá gbé ike síbì, ẹni tí bá ń kọjá, ẹ jọ̀ọ́, ẹ ràn wá lọ́wọ́ o, nǹkan tẹ́ ẹ bá ní. Ó dìjẹrin tí woman yìí ti jẹun. So ìgbà tára woman yẹn ṣàbalẹ̀, woman kan wá ń kọjá lọ, ó wá pe obìnrin, ó wá pe ọmọ yẹn pé kí ló dé, níbo lẹ ti ń bọ̀? Ọmọ yẹn dáhùn pé àwọn ti Amúlòkó bọ̀ ni. Ìgbà tó sẹ́pọ̀ àwọn ti, woman yẹn tún wá béèrè pé ibo ẹ̀ daddy yín kọ́? Wọ́n sẹ́ pé bàbá wọn ti ṣe àìsí, pé daddy wọn ti kú. Later ni woman yẹn wá sọ pé kí lẹ wá ṣe ní inú ọjà? Lọmọ yẹn wá dáhùn pé pure water ni àwọn fẹ́ wá gbà ní ibi ìbàyìí ní àwìn, pé kó ba lè rí nǹkan jẹ. Bí a kò ṣe ń bẹ̀rẹ̀ sí í gba èlùbọ́.
Ṣé ní bíbá yìí ni wọ́n ti wá gba pure water?
Wọ́n wá gba pure water nísàlẹ̀, wọ́n fẹ́ lọ gba pure water.
Nísàlẹ̀ báyìí?
Bẹ́ẹ̀ ni.
Torí mo rò pé wọ́n ní Amúlòkó ló ti lọ gba pure water.
Rárá, ibi ìbá inú ọjà ló ti wá gba pure, ó rìn ìṣẹ́ bọ̀ ni.
Wọ́n ti wá gba pure Wọ́n ṣe ń bọ̀ látà, that means pé Amúlòkó náà ń gbé nìyẹn.
Bẹ́ẹ̀ ni, ṣùgbọ́n ìgbà tá a wá gba, tá a donate nǹkan fún màá yẹn, a wá yan ẹnìkan pé kó bá gbé ẹrù lọlé. Later la padà gbọ́ pé woman yẹn, Odò Ọ̀ṣun ni ó ń gbé, kò jìnnà Bẹ́ẹ̀ ni.
síbí báyìí.
Wọ́n wá sọ pé pásítọ̀ kan pé òun ló gbà sílé, pé ìgbà tó ti wà ní oyún 4 months, Amúlòkó ní gbé tẹ́lẹ̀, pé 4 months pé ó ní pásítọ̀ yẹn ti gbà sílé. Ìgbà tí ẹni tá wá yàn pé kó gbé ẹrù lọlé oúnjẹ, wọ́n wá sọ pé ibi tí woman yìí ń gbé pé kò ṣe é dátọ́ mi, pé ibẹ̀ pé àkìtàn ni.
Woman yẹn ń gbé tọmọtọmọ.
Bẹ́ẹ̀.
Kó tó di pé máa yẹn wá gbé lọ sí, kí máa yẹn wá, kó tó di pé pásítọ̀ yẹn wá gbà sí, kó tó di pé pásítọ̀ yẹn wá gbà sílé.
Ẹ pásítọ̀, ìgbà tó wà ní 4 months oyún ni pásítọ̀ yẹn ti
Bọ̀bí tó ń gbé gangan ni ó dàbí àkìtàn.
Bẹ́ẹ̀.
Ẹ jọ̀ọ́, ṣé a ní àdírẹ́sì ibi tó ń gbé báyìí?
Ẹni tó ní àdírẹ́sì ibẹ̀ náà là dúró dè, ó ti fẹ́ dé.
Tó tẹ̀lé lọlé. Láti àjẹta yẹn.
Bẹ́ẹ̀ ni.
Ẹni ẹ̀ náà ń dúró dè báyìí sí. Àwọn kan náà tún ti wá gan. O a ní mo ní kó jókòó sínú palace, àwọn yẹn náà ń dúró de ọmọ wa yẹn.
Ẹ jọ̀ọ́, ẹ bá wa.
Ó ń bọ̀ sí.
Òun náà ti ń bọ̀.
Àwọn làwọn yẹn ń dúró de gan sí, àwọn náà wà ní palace pẹ̀lú mi bẹ̀rẹ̀.
So kò sẹ́ni tí ó tí ò ní pity pé ebi ti wà ní ara rẹ̀.
Bóyá ẹ̀yin náà lè wá jókòó, ẹ̀yin náà lè wá jókòó. A ní
Ṣẹ́ni ẹ bá dé, a máa wish láti rí
Ẹ wọ́n fẹ́ àwọn ẹni ẹ náà fẹ́ rí i, wọ́n fẹ́ lọ síbẹ̀, ẹ tó máa mú wọn lọ náà là ń dúró de. Àwọn yẹn náà àtẹ̀kọ́ náà ti wá, wọ́n wà ní palace.
Mrs. Ọláyíwọlá ni mí.
Ah, Mr. Ọláolú Ọláyíwọlá, ìyàwó mi.
Ó kẹ́yìn ní bàbá ìlà.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n sọ fún wa láti sàrẹ̀ pé bàbá ìlà wà ní ibí báyìí.
Ẹ máa bọ̀ nínú palace kẹwàá jókòó.
Orúkọ mi ni Àbẹ̀ní Agbọ́n Olúwatóyìn Ọládìran, tẹ́yìn tèmi mọ̀ sí Àbẹ̀ní Agbọ́n. Prism 24 TV, ẹ máa wò ó, ẹ má jẹ́ kán ròyìn ẹ̀ fún yín, ẹ má gbé kúrò ńbẹ̀. Prism 24 TV, ẹ máa wò ó.
Tẹlifíṣàn kan àrà ọ̀tọ̀ tí aráyé fẹ́. Prism 24 TV láyé sọ.
Àtótó arére pàkó yí bàbá màgánà, àǹfààní ńlá ló wọlé tọ̀ wá wáyé o.
Àǹfààní láti darapọ̀ mọ́ iléeṣẹ́ amóhùnmáwòrán àti rédíò orí ẹ̀rọ ayélujára kan nílẹ̀ yìí, Prism 24 TV, jígí alára rédíò tó kalẹ̀ ká sílùú Ìbàdàn.
Iléeṣẹ́ tẹlifíṣàn tí wọ́n mọ̀ mọ́ àwọn ètò àtàtà lóríṣiríṣi ni.
Àǹfààní ńlá rèé o fún gbogbo ẹni tó ní ẹ̀bùn àti ọgbọ́n àtinúdá láti wá fi ẹ̀bùn tiyín náà hàn, kẹ́yìn náà lè di ìlú mọ̀ọ́ká gbóhùnsáfẹ́fẹ́.
Akọ́ṣẹ́mọṣẹ́ agbóhùnsáfẹ́fẹ́ lédè Yorùbá pọ́nbélé àti Gẹ̀ẹ́sì ni wọ́n ni.
Tàbí akọ̀ròyìn àti akàròyìn eré ìdárayá àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ lédè Yorùbá àtèdè Gẹ̀ẹ́sì.
Ayàwòrán, cameraman.
Aṣọ àwòrán pọ̀, editor.
Onímọ̀ nípa ìwádìí ìtàn, documentary researcher.
Onímọ̀ nípa ìpolongo ọjà lójú òpó ayélujára, e-marketer, àti akọ̀wé, secretary.
Àǹfààní tún wà ó fún ẹni tí ò tí ì máa gbóhùnsáfẹ́fẹ́, ya àwòrán, sun àwòrán pọ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, ṣùgbọ́n tó gbàgbọ́ wípé ó lè kọ́ṣẹ́mọṣẹ́ lórí ẹ̀.
Àwọn nọ́mbàs wọ̀nyí ni kẹ́ ẹ pè fẹ́kúnrẹ́rẹ́ àlàyé o: 0705 058.
80241.
Àti 09039893895.
Tàbí kẹ́ WhatsApp nìkan sórí +1 347 285 7401.
Lórí Facebook, Instagram àti Twitter, ẹ kàn sí @Prism24TV.
Wá lo ẹ̀bùn tiẹ̀ náà níbi táyé ó ti gbà ọ́ ní Prism 24 TV, Jígí Alára Rédíò. A ó máa retí yín o.
Prism 24 TV, jígí alára rédíò ní gbogbo àwọn tó dá mọ̀ ń gbọ́. Prism 24 TV, jígí alára rédíò ní gbogbo àwọn tó dá mọ̀ ń sọ.
Tẹlifíṣàn kan àrà ọ̀tọ̀ tí aráyé ń fẹ́.
Prism 24 TV láyé ń sọ.
Ó ti akájọ tẹ̀ síbi táyé ti tẹ̀ sí ó yá.
Prism 24 TV.
Mo ṣe wá ìtàn gbé sáńbọ̀dù àbáyọ̀ tí wọ́n á tẹ̀lé lọ bá wọn pé.
You sit down, you are coming down.
Bí mo ṣe lọ bá wọn yẹn pé, "Daddy, ẹ jọ̀ọ́, nítorí ọlẹ́ṣẹ̀ ẹ ṣe ìrànlọ́wọ́ fún mi." Kò sí ìrànlọ́wọ́. Wọn níbo mo ti wá? Mo láti ìlú Èkó ni mo ti wá, pé Èkó ni mọ́mì mi wà. Àwọn èèyàn ṣáà nìkan máa gbà mí kí ṣáà máa fọ̀rọ̀ gùn. Daddy ṣáà gbà mí pé kò sí nǹkan kan, pé àwọn máa tọ́jú mi. Wọ́n ṣàṣe ń tọ́jú èmi àti oyún nìyẹn. Ó wá tó time tí màá bí ọmọ yìí, mi rí bí mi ṣe ń kọ́kọ́, ìnira yìí wá pọ̀. Daddy yẹn wá ní pé kò sí wàhálà, iye àwọn ò kọ́ iye tí àwọn máa ná, pé tí má ti mọ̀ pé màá gbé iṣẹ́ àwọn sókè. Mo ní ó kéré gan, ṣàjẹ́ kí n bí náírà tàlàfíà. Bí mo ṣáà ti ṣe bímọ tán, mo tún rí owó kan. Àwọn daddy náà tún wá, wọ́n sọmọ lórúkọ. Mo tún rò mo fi sanwó ilé oṣù 6, 3,000. Ìgbà tó yẹn tún tán, bí mo ṣe wá bá daddy yẹn pé, "Daddy, ẹ jọ̀ọ́, tó wọ̀ lọ, mí ìkúkú níbo mi tí mò ń lọ, ẹ ṣèrànlọ́wọ́ fún mi." Ìyàwó wọn kan wà mú London, ìyẹn ìyàwó méjì ni daddy yẹn fẹ́. Ìyàwó kékeré wà wà ní London. Ìyẹn mọ̀ pé yàrá tí ìyàwó kékeré wà ń lò ní ibi ibẹ̀ pẹ̀lú àwọn aṣọ, gbogbo nǹkan tí woman yẹn ń lò. Bí woman yẹn ṣe sọ pé nǹkan tó ṣẹlẹ̀ pé àwọn aṣọ tó wà ń bẹ, pé kò sí nǹkan tó ń bá ti London dé, pé kò sí nǹkan tí òun máa fi ṣe, pé kí ọkọ wọn ṣàgbé yàrá sí bíbá ẹ̀ fún mi. Ọkọ wọn ní pé tí n bá ti rí owó, wípé kì í máa san. So kí n ṣáà máa fọ̀rọ̀ gùn ṣẹ́gbọ́n tó ṣáà tó bíi 4 days lọ́jọ́ lọ́wọ́ àtẹ̀yàn ṣọ́ọ̀ṣì bíbá yìí náà mo ṣáà wá ẹjọ́ tó wá pé 4 days gángan, tó pé bíi 4 days gángan ní ìṣẹ̀lẹ̀ yẹn wá ṣẹlẹ̀. Mí ìjẹta mi ìjẹ́pọ̀, mo ṣáà fọkàn mi gbàdúrà ní ṣọ́ọ̀ṣì pé, "Olúwa, kí ló dé? Ikú yẹ́jẹ̀ sínú kúkú pa mí kó ju gbogbo eléyìí lọ." Pé mo bàtí máa fẹ́ break, daddy church wá ṣàrà wọn ara mílìkì, ìyẹn mílìkì olómi, wọ́n fi break fún tó pé 4 days yẹn gangan. Bí mo ṣe ní pẹ̀lú ọmọ ìwà mọ̀ nǹkan tó ṣẹlẹ̀, ṣé bàbá oníbàbà tó tún san owó ilé, ṣé àwọn ni wọ́n á tún wá máa fún wa ní oúnjẹ ni? Ọmọ wa ní pé mọ́ ìmẹ̀jẹ̀ ká lọ sí ọjà, bá ṣàṣedé ọjọ́ báyìí, bá ṣàṣedé ibẹ̀ nìyẹn. Bí mo ṣe ń lára mi tẹ̀ tí kọ́kọ́ ṣe mi ìjọba kẹta ara mi mọ́, bí mo kàn ṣe mi tiẹ̀ mọ kókó. Bí mo ṣàṣedé, ọmọ yẹn ṣàwá gbé ike agbékere dání níwájú ogun onímájẹ̀mú. Mi ì tiẹ̀ kẹta ara mi mọ́, mi ì mọ bí tí mo ṣàwà. Wọ́n ṣàní pé mo lọ pérégedé. Nígbà tó wáyé tí máa ń gbọ́ ọmọ mi lẹ́yìn, mo ní ẹ̀sán, mo ní pé kí ló ṣẹlẹ̀, kí ni kò tó ń ṣe mí gan-an? Ọmọ mi wá ní pé mọ́ mi, ṣé ẹ̀yin ò rí pé ẹ ṣubú ni? Mọ́ mi gbà tẹ́yìn náà jẹ́. Mo ní pé ẹ̀yin sọ, mo ní tò pé bẹ́ẹ̀ tọ́lá bá pẹ́ pé àsìkò tí ìyanu ṣẹlẹ̀ nígbà tí mo ṣàwárí àwọn èèyàn tí wọ́n ń ṣubú mi níjọ́ tí tèmi pé 4 days tí mi jẹ́ àwọn kan tí mo fi gbà wẹ̀ nínú church fúnjọ́ tó pé 4 days gọ́gọ́gọ́gọ́ nínú church tí mi játa, tí mi jẹ́ mú mi tí mi gbé màá kọ́kọ́ wá fi break ní inú church ibi tí ìṣẹ̀lẹ̀ yẹn ti ṣẹlẹ̀. Ṣùgbọ́n àwọn eléyìí náà, àárọ̀ àárọ̀ kálípòkù bíi ìjọ kejì tíṣẹ̀lẹ̀ yẹn máa ṣẹlẹ̀, bí daddy ṣe rí, daddy church wa ṣe yọ 500 fún àwọn ọmọ. Daddy church ó kú bí ìjọ kejì tó máa ṣẹlẹ̀, wọ́n ṣe yọ 500 fún àwọn ọmọ yẹn pé ẹ̀yin ọmọ ẹ lọ ra gàrí. Wọ́n wá ta gàrí fún wọn ní 120. Àwọn ọmọ yẹn ṣàmú gàrí yẹn ló wà ní ọmọ láti àárọ̀. Wọ́n á ní kẹyọ̀ mẹ́jẹ ká fi lọ sí ọjà. Wọ́n ní ìṣẹ̀lẹ̀ yẹn fi ṣẹlẹ̀.
Kó tó Ṣẹlẹ̀, kó tó di parí yín.
Orúkọ yín mà?
Orúkọ mi ni Fúnṣọ́.
Fúnṣọ́ tó kí ni?
Fúnṣọ́ kí ni?
Fúnṣọ́ Ayọ̀. Ọmọ tí mo bí, mo bí Esther, mo dẹ̀ bí Anjola. Bàbá àwọn Esther àti Anjola yìí, bàbá wọn sí, ṣùgbọ́n bàbá eléyìí láti inú oyún, ìyá ẹ̀ tí ń bá mi fà é pé mi gbọ́dọ̀ fọ́mọ wọn, mi gbọ́dọ̀ fọ́mọ wọn. Ṣùgbọ́n mo máa ṣorí kunkun, mo ṣorí kunkun, ibi tó rí kunkun tó bá mi dé nìyẹn. Ṣùgbọ́n Ọlọ́run àbáyọ, Ọlọ́run orí òkè yìí, òun ló máa ń mú ìrònú yẹn, ló máa ń gbé kúrò ní ara mi. Mo ṣáà lọ Bódìjà.
So ọ̀tọ̀ ní Ọ̀tọ̀ ni bàbá Esther àti
Bẹ́ẹ̀ ni sà.
So bàbá ìyẹn ló ti kú?
Bẹ́ẹ̀.
Bàbá ẹni tẹ́ ẹ lóyún eléyìí fún?
Ẹ ṣe Bàbá tí mo ẹ ṣe bàbá eléyìí.
Ó ní ẹjọ́ ní.
Ẹ bàbá láti ilẹ̀, láti ìgbà tí mo ti lóyún yẹn ní, ó ní bàbá yìí ní ìyá rẹ̀ wá ń sọ pé ọmọ òun ò lè fẹ́ ní tí ó ti ju òun lọ, ọmọ òun ò lè fẹ́ ní tí ó ti ju òun lọ. Mú nítò kò sí wàhálà, kò sí wàhálà níbẹ̀ yẹn. Mo wá lọ sí Bódìjà. Nígbà tí mo wá lọ sí Bódìjà, nígbà tí wọ́n gbẹ̀rùn Bódìjà, wọ́n wá ibì kan, wá ń pè ibì kan ní ilé ẹgbẹ́. Ilé ẹgbẹ́ náà ti máa ń ṣe meeting. Bàtà wá dé, mo wá dé Bódìjà tí mo ti wá ń lọ, wọ́n wá nígbà ìwọ ọmọbìnrin, kí ló dé báyìí? Mo ṣàfọwọ́ ti ojú ara mi, ojú ara mi pé ilé ọmọ mi ó ń sún sí Ìsàlẹ̀ tí máa ṣe wọ́n wá gbé kọ́ra wọn jọ ń Bódìjà pé ọmọbìnrin tó ń ru abọ́ yìí, ìjọ táwọn bá ti rí bíbá yẹn lé lọ́dún náà, wọ́n wá dá oúnjẹ fún mi pé kí n máa gbé lọ sí ilé, nígbà wọn ò gbọdọ̀ rí mi ní Bódìjà mọ́.
Wà ní oyún gbà yẹn?
Má mo ti bínú, mo wà nínú oyún náà, kí nìyẹn náà
ṣe. Tó ń tẹ̀ láti sọ sí ni pé ilé ọmọ àwọn ń sún sísàlẹ̀.
Ṣé láfítà tí wọ́n ti bí ọmọ ẹ?
Ẹ tí bá ti wá fi ṣe iṣẹ́ tó jẹ́ pé ó ráì, ṣùgbọ́n ó máa sún, ṣùgbọ́n tó bá yẹ pé bí ẹrù bí àwọn yẹn ṣe wọ́n pé ó yá, ẹ wá, ẹ wo gbogbo
máa
Ẹ jọ̀ọ́, láti ìgbà tí ẹ ti bí ẹrù ẹ tó ti lé ní Bódìjà, ẹ ṣiṣẹ́ kankan?
Ah, mo ń ṣiṣẹ́.
Ṣiṣẹ́ kí ló?
Ìgbà míì màá lọ ta pure water, màá ta pure water. Ìgbà míì tó máa fẹ́ dalẹ̀ nù inú wọn pẹ̀lú kan ní ọjọba ọjọba táwọn oníbàárà máa ń gbà.
Ibẹ̀ ni wọ́n ti ń ta pure water, pure water.
Tán ti máa ń dalẹ̀ nù sí.
Bàbá ọmọ yìí sì ṣe ẹjọ́ sípò mọ́ ni.
Ẹ máa ìgbà tó wá yá ṣá, mo wá rí nígbà tó wá máa ń pé yá, kí nǹkan tí a fẹ́ ṣe, gbèsè wo la fẹ́ gbé ní nípa bàbá bí a ṣe wà, bí èmi àti ẹ̀ṣẹ́ àṣewájà pẹ̀lú ìyá rẹ̀, a ṣàwá gbé lọ sí mọ́pò ní àwọn mọ̀pọ̀ tó wà ní wàá dájọ́ pé nǹkan tó ṣẹlẹ̀ táwọn máa sọ ni pé tó bá ti di ní oṣooṣù, kó máa fọmọ yìí ní 5,000, wípé tí ò bá ti fún ọmọ. Nígbà tó wá yá, wọ́n mú àkọ́kọ́ wá, wọ́n mú ẹlẹ́ẹ̀kejì wá. Bí mo ṣe pé daddy ni, mo ní daddy, mo ní ẹ̀wọ̀ nǹkan ní ìṣẹ́tù àwọn tó ní kọ́ mọ́wọ́ wa o. Wọ́n ní wọ́n mú wá fún ilé ẹ̀kọ́ yẹn lóṣù 5,000 kejì. Mo ní daddy, mo ní wọ́n mú àkọ́kọ́ wá, wọ́n ní wọ́n mẹ́lẹ̀kejì.
Ọkọ ìyá ẹ̀ ní bàbá ní, àlè ìyá ẹ̀ ní bàbá ní. Díngí alára, díngí alára ní bàbá bàbá gbogbo wọn.
Orúkọ tèmi ni Wálé Rasaq, mo jẹ́ olùkọ̀tọ̀ àti olùdarí eré, jẹ́ ẹni tó máa ń gbé sinimá jáde wọ́n pè ní Fúnṣọ́. Ṣẹ́rí tí ẹ bá fẹ́ mọ nǹkan tí ẹ bá fẹ́ mọ̀ nínú ètò òṣèré tàbí lágbo òṣèré tàbí láwùjọ òṣèré, ẹ lọ sí Prism 24 TV Jígí Alára, ẹ máa mọ gbogbo nǹkan tí ẹ bá fẹ́ mọ̀.
Bí mo ṣe ń bọ̀rọ̀ lọ kó tó di wípé a lọ sókè lọ́hùn, a ti gbọ́rọ̀ arábìnrin yìí. Kíní kan ni mo fẹ́ kó yé yín o. Ṣẹ́rí tí èèyàn bá lọ́rẹ̀ẹ́ tó lára lé, tó tiẹ̀ lóbìí, tó jẹ́ wípé nígbà ìṣòro wọn ò yà sí ohun tí ìṣòro èèyàn. Ọlọ́run má jẹ́ kí èèyàn jẹ oúnjẹ ọ̀tá. Kò sígbà téèyàn ò ní jẹ oúnjẹ ọ̀tá ẹ̀, kò sí ìgbà téèyàn ò ní bẹ́ṣù jẹun láì bí ẹ̀ lóṣíbí tó gùn nígbà táwọn tó súnmọ́ ni tí wọn ò bá nawọ́ ìrànwọ́ séèyàn. Àdúrà tí mò ń gbà fún yín ó bẹ̀rẹ̀ pẹ̀lú orin tí mo kọ, kí Ọlọ́run kó fi wá lọ́kàn balẹ̀, kó gba ọ̀rọ̀ wa rò, kó má jẹ́ àṣìṣe, kó má jẹ́ kí èmi Adéọmọ Adéọmọ Bánkọ́lé, ọmọ ìjìrì ará ìṣokùn, ọmọ wọn nílùú tó ti ń bẹja dọ́gba ẹ̀pẹ́ alárọ̀, kó má jẹ́ kí n ṣìṣe o, kó má jẹ́ kí n ṣílẹ̀tẹ̀, kó má jẹ́ kí n tẹ ojú ilẹ̀ mọ́lẹ̀, nítorí pé ilẹ̀ táwọn yìí náà ó lójú, bó ti ṣe ń yọ̀ ló lójú. Àtèmi àti yín, mo fẹ́ kẹ́ ẹ ṣàmì àdúrà sí ohun tí mò ń sọ yìí. A ò ní tójú ilẹ̀ mọ́lẹ̀ o, a ò dẹ̀ ní rìn nígbà tí ebi ń pa ọ̀nà. Gbogbo ohun tẹ́ ẹ bá ń dáwọ́lé báyìí, yóò máa yọrí sí rere ni. Èyí tá a torí ẹ̀ pè yín àjùmọ̀pọ̀, èyí tá a ń fi sọ pé àgbájọwọ́ la fi ń sọ̀yà, ẹnìkan ò lè gbẹ́rù dórí, òun la torí ẹ̀ báyìí wá lórí arábìnrin tá à ń pè ní Fúnṣọ́ Ayọ̀. Ṣé èèyàn máa jẹ́ Fúnṣọ́ lásán? Olúwa Fúnṣọ́, Fúnṣọ́ Bántálẹ́, àbí ṣé èèyàn máa jẹ́ Ayọ̀ lásán? Ayọ̀ náà lápèjá, Ayọ̀dèjì, Ayọ̀ bá mi kalẹ̀, Ayọ̀ bá mi ṣe tibí, Ayọ̀ bá mi ṣe tòun. Yorùbá dùn lédè, Yorùbá dùn sì dùn púpọ̀. Arábìnrin yìí sọ pé Fúnṣọ́ lòun ń jẹ́, Fúnṣọ́ Ayọ̀. A ṣáà rí wípé a lọ sí ilé tó ń gbé. Àwọn tó wà lọ́jà, Ọlọ́run ti fi àánú obìnrin yìí sí wọn lójú. Nígbà tí wọ́n tún dé ilé, a gbọ́ wípé Ọlọ́run tún fi àánú sí ojú ẹnìkan tó tilẹ̀ tí ń ràn án lọ́wọ́ bọ̀, wípé arábìnrin yìí, ọmọ tó bí gbẹ̀yìn nígbà tán gbé dọ́dọ̀ òun, oyún gan ò yọ síta. Òun ni Ọlọ́run ń lò, pásítọ̀ lẹni tá à ń sọ̀rọ̀ ẹ̀ yìí, òun lọ́lọ́run ń lò tó fi tọ́jú arábìnrin yìí débi tí arábìnrin yìí fi bímọ. Ó sọ wípé nígbà tó máa bímọ tán, Ìyá ọkọ ẹ̀ kan wá tọ̀ ń wá, ó wá ń sọ fún òun wípé, "Ah, ìwọ arákùnrin pásítọ̀ yìí, ó ríṣẹ́ gidigidi gan o. Òun ò foyún kọ́rí kẹ́nìkan tu, ṣùgbọ́n bó ṣe tu yìí, ó jọ òun lójú." Ìyẹn jẹ́ kàyéfì fún mi. Màá gbìyànjú á bá pásítọ̀ yìí sọ already lálẹ́ yìí, ẹ bá ẹ gbọ́ òun pásítọ̀ níbi tó ti sọ ohun gbólóhùn tí mo sọ yìí. Màá tún yìí gbìyànjú ká rí wípé ọkọ arábìnrin yìí àwa rí bó ṣe é ṣe. Gbogbo àwọn tí ó rọ̀ mọ́ ìtàn yìí la fẹ́ bá ní gbólóhùn kan tàbí òmíràn. A yìí máa pè wọ́n wá sí ilé iṣẹ́ wa tí a máa gbóhùn lẹ́nu olúkúlùkù wọn, tá a sì máa fi àbọ̀ jẹ yín. Ṣùgbọ́n nǹkan kan tí mo rí ni wípé, tí mo fi ní ìgbàgbọ́ ni wípé, nígbà tí arábìnrin Fúnṣọ́ Ayọ̀ yìí tó ń rọ́ ìtàn rẹ̀ nígbà tí a lọ bá ní ibi tó ń gbé, ó sọ̀rọ̀ kan. Ó ní òun ò di ẹ̀mọ̀gbà tóun ṣubú, òun kàn rí wípé wọ́n ń bomi léun lórí ni. Ṣé mọ̀ pé ẹni bá fẹ́ lo abracadabra yóò sọ wípé òun kàn déédéé rí tóun ṣubú ni, òun kàn déédéé rí kíní kan ni. Nígbà tí òòyì bá gbèyàn sánmọ́lẹ̀, kò yẹ kó lè rọ́ ìtàn yẹn, kò yẹ kó lè mọ̀ yẹn. Wọ́n kọ́ dìyẹn sẹ́gbẹ̀ẹ́ òsì. Mo sì ń fi etí kọ́ ohun táwọn èèyàn ń sọ lọ́tùn lósì láì jẹ́ kó mọ̀ pé à ń fetí tọ́. Ìyẹn ló jẹ́ kí n mọ̀ wípé lótìítọ́ arábìnrin tá à ń sọ̀rọ̀ yìí, wọ́n ní bí àtìtàn níbi tó ń gbé tẹ́lẹ̀ kó tó di wípé pásítọ̀ tẹ́ máa gbóhùn ẹ̀ láìpẹ́ yìí ó sọ̀rọ̀. A dúpẹ́ lọ́wọ́ pásítọ̀ o, a dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tẹ́ ẹ ti dáwó fún arábìnrin nínú ọjà, a dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tó yẹ pé ìrìn àjò arábìnrin yìí ó ṣe ojú yín ní ipa ọ̀nà yín tí ẹ sì ṣe ìrànlọ́wọ́ kan tàbí òmíràn. Ohun tí mo fẹ́ sọ pàtó níbi tí mo dé yìí ni wípé àwòrán arábìnrin tẹ́ ń wò lórí ẹ̀rọ amóhùnmáwòrán yìí, ẹnikẹ́ni tó bá mọ arábìnrin yìí yàtọ̀ sí ibi tí ìṣẹ̀lẹ̀ yìí ti ṣẹlẹ̀ àti ibi tá a wá lọ, bó jẹ́ ẹ̀gbọ́n ni, bó jẹ́ àbúrò ni, bó jẹ́ ọ̀rẹ́ ni, inú wa máa dùn kẹ́ lè kàn sí wa lórí WhatsApp pẹ̀lú ẹ̀rọ tí màá pè fún yín tí ẹ ó sì máa rí ní orí tẹlifíṣọ̀n yín. Òun ni +1 347 285 7401. Ẹ jẹ́ kí n tún pè é: +1 347 285 7401. Ìyẹn ni pé 1 3 4 7 2 8 5 7 4 0 àti 1 ní èdè Yorùbá. Ẹ lè fi kàn sí wa lórí WhatsApp pé ẹ mọ arábìnrin yìí rí o, ẹ mọ báyìí rí o, báyìí ni ìtàn ẹ̀tẹ́mọ̀ ṣe rí o. Nítorí pé a ò fẹ́ wá bá àwọn èèyàn ká ní kán bẹ̀rẹ̀ sí ń ṣèrànlọ́wọ́ fún ìdí tí àwa gan ò mọ̀ wípé ìrànlọ́wọ́ yẹ fún tàbí kò yẹ fún. Bí n ti ṣe sọ, ohun tó wà lẹ́yìn ẹ̀fà ó ju èje lọ. Èyí táwa rí mọ òun la fi ń gbé ìgbésẹ̀ tá a gbé yìí. Síwájú sí i, pásítọ̀ sọ̀rọ̀ o. Arábìnrin yìí lòun gba àwẹ̀ ọjọ́ 4 bíríbírí. Ìjọ tóun máa parí àwẹ̀ yìí lòun ń lọ sọ́jà láti lọ gbà àwọn pure water káwọn lè tà, bóyá àwọn á rí owó díẹ̀ níbẹ̀. Ṣáà máa sọ wípé àdúrà máa gbà pẹ̀lú iṣẹ́ ni ó ti gbàwẹ̀. Bó tilẹ̀ pé tọ́ bá ní kán bí mí, wọ́n máa sọ wípé màmá nírú ipò tẹ́wà yìí, irú yín kọ́ ló yẹ kó gbàwẹ̀ bíríbírí ọjọ́ 4. Ẹ̀yin tí ẹ mọ̀ wípé agídí ni láti mọ́wọ́ lọ sẹ́nu, kì í ṣe pa fi ń ṣakọ o. Ẹ wá ń gbàwẹ̀ ọjọ́ 4 àtẹ̀yin àtọmọ yín. Bí ìgbà tí ẹ tún kó àwọn ọmọdé yìí sí jàǹbá ni. Bẹ́ẹ̀ bá lọ sílé ìwòsàn, tá bá fẹ́ fún yín ní oògùn láti lò, wọ́n ò ní iṣẹ́ ti jẹun. Kẹ wá lọ sọ wípé ẹ ò tí ì jẹun fúnjọ́ 4, wọ́n á kàn sọ wípé olúwa rẹ̀ fẹ́ para ẹ̀ ni. Ká mú yẹn tì bí ṣe sọ, ohun tó ń mú yàn sáré wọnú igi ìgbẹ́, tá a bá bí la máa lè mọ̀. Ká má sọ wípé kí ló ń ṣe arákùnrin tó ń sáré wọnú pápá lọ báyìí, òun ló mọ ohun tó rí o, òun ló mọ ohun tó rí. Òun làwọn bàbá sọ wípé Àgbàlagbà tójú ẹ̀ jìn, ẹ bá rò pójú ẹ̀ jìn lásán o, ìrírí ayé òun ló mú un lójú jìn. Nítorí pé bí àgbàlagbà bá jókòó sílẹ̀ tó ń wòkè, ọmọ tó wà lórí ọ̀pẹ, ohun tí bàbá ń rí òun ò lè rí o. Pé arábìnrin yìí, wọ́n gbé lọ bá pásítọ̀ yìí, pásítọ̀ yìí sọ pé òun kúkú gbà sọ́dọ̀. Kó tó di pé ó bímọ, wọn lójú ẹ̀ rí. Ó bímọ òun tán, nǹkan ò lọ déédé bó ṣe yẹ kó máa lọ déédé. Ó lóun tilẹ̀ díẹ̀ ní pé kóun díẹ̀ lọ para òun. Tó bá ti ń dé irú ipò bẹ́ẹ̀ yẹn, àánú yẹ ká ṣe. Ṣùgbọ́n ohun tá a fẹ́ ṣe rèé, wọ́n tún fi fọ́nrán kan wọ̀nyí nísìnyí. Fọ́nrán yẹn dálé lórí gbogbo ọ̀rọ̀ tí pásítọ̀ sọ nípa ìka tí ó ṣe. Ṣùgbọ́n mo fẹ́ kẹ́ mọ̀ wípé nígbà tá a lọ síbẹ̀, a fún wọn lówó péréte pé kí wọ́n lọ fi ṣí ilé ìfowópamọ́. Ṣùgbọ́n a wá rí wípé arábìnrin tá à ń sọ yìí kò níwèé ìdánimọ̀ ti ìlú tàbí ìwé pélébé tó máa ń fún wọn, èyí tí wọ́n ń pè ní NIN. Bí ò bá ní NIN, kò lè ṣí bank account. Tí ò bá ní bank account, kò ṣáà lè ní BVN. Yẹn la wá sọ wípé kí wọ́n lọ ṣí bank account fún ká kàn rí pé yẹn náà láàrin ọ̀sẹ̀ yìí. Ohun táwọn ikọ̀ wa fẹ́ ṣe nìyẹn, kàn rí wípé wọ́n gba ìwé pélébé NIN ẹ̀ fún, kàn rí wípé wọ́n ṣí.
Láti Jígí Alára, bẹ́ẹ̀ ni. So wọ́n ní kí kíkà wá kí ká tiẹ̀ ṣe fún yín ní ilé mi bẹ̀tà ṣe máa padà wá. A fẹ́ mi sọ irọ́, ẹ má kúnlẹ̀, eléyìí ò nídìí ìkúnlẹ̀. A ṣe ń padà bọ̀. A gbọ́dọ̀ make sure pé ẹ rí i pé ẹ open account, ẹ dẹ̀ ní fóònù Tí ẹ fi máa gbà alert àbí tẹ́ fi máa receive call, because sometimes àwọn tó máa fẹ́ fún yín lówó, wọ́n máa fẹ́ pè láti confirm bóyá òótọ́ ni.
tẹ́ máa fi máa gbà láti.
Kì í ṣe gbogbo àwọn tó máa fẹ́ fún yín lówó látọ̀dọ̀ wa náà ni a mọ̀ ọ́ ló mọ̀ yín. Ẹ̀hẹ́n. So wọ́n máa, àwọn ẹlòmíì kan máa rí tó máa fẹ́ confirm pé bóyá lóòótọ́ ni ó ṣẹlẹ̀ or not. So ẹ máa gba, make sure pé open account ní Monday lágbára Ọlọ́run, and then kẹ́ get phone tí àwọn èèyàn lè pè é sí. A máa wá gba account number yín àti phone number yín, but for now ẹ sì gba eléyìí náà láti ìkànnì wa. Ẹ má kúnlẹ̀ o. Ọlọ́run ní kẹ́ fi ọpẹ́ fún.
Wọ́n tó bá ti di Monday, ó máa mú yín lọ, ẹ máa lọ ṣe.
Farabalẹ̀. Nígbà tó bá fi máa di Monday, nínú àsùnwọ̀n tó gbọ́dọ̀ èèyàn kan ló wà. Then irú àbúrò wa náà, Ọlọ́run lè tún lò ó, á tẹ̀lé lọ sí bank.
Sí bank.
Wọ́n á open account fún yín, ẹ dẹ̀ get small phone, wọ́n á register number fún yín so that anybody bá fẹ́ máa pè yín àbọ̀ fẹ́ ṣe nǹkan kan, wọ́n á fi á jẹ́ direct, wọ́n á máa fi account internet jẹ́ pé Direct yóò mọ̀ gbọ́ alert lórí fóònù títí ẹ fúnra rẹ̀, tí ò ní jẹ́ pé third party máa wà bẹ́ẹ̀ ní
Bẹ́ẹ̀ bá ti fẹ́ máa gbà, ó lè máa tẹ̀lé yín lọ.
Ni ó máa wà ńbẹ̀.
táwọn jà láti sọ.
Ṣó ti yé yín?
So ẹ nà fíò, Ọlọ́run àrùn ẹ̀ ṣe, Ọlọ́run àfẹ́ láṣẹ. Tó bá dijọ́ Monday, maybe probably àwọn èèyàn kún àwọn bankers náà ń kọjá nínú ọjà tó yẹ kó lè ṣe zero account tí wọ́n open fún wọn, wọ́n dẹ̀ fún ní ATM.
Nǹkan tó wá jẹ́ wọn ní
Ṣe understand? So that would be better. Wọ́n dẹ̀ máa register.
Eléyìí tí wọ́n fi
National ID card.
Kò lè ní.
Èyí tí wọ́n fi
Kò lè ní.
Ó mi
Wọ́n ní wọ́n máa ní ìdí ẹ̀, àbí tí àwọn bá máa lọ NIN ẹ̀ fún lókun.
Ó lé ló tiẹ̀, á ṣe ló tiẹ̀ fún.
Ẹ lè lówó ọtí ẹ̀ nígbà.
Ó lé ló tiẹ̀ fún.
Wọ́n máa ṣe NIN fúnra rẹ̀.
Challenge ti máa ṣe.
Wọ́n máa ṣe NIN
Ẹ máa ṣe lọ́dọ̀ èèyàn.
Tó bá ti ṣe tán, ó máa lọ open.
Ẹ lọ fi open account.
Ẹ tó bá ti di àárọ̀.
Tó bá di àárọ̀ Monday, ẹni máa wá gbé yín jọ Monday.
Ẹ lọ bá ní ṣọ́ọ̀bù.
Àbí ẹ ṣáà mọ ṣọ́ọ̀bù.
Ẹ lọ bá ní ṣọ́ọ̀bù.
Ibi tẹ́ ṣubú sí ẹ.
Ẹ mọ̀ wá o.
Ẹ lọ sí máàkó bẹ́ẹ̀ yẹn, wọ́n ṣe máàkó. Ẹ sọ fẹ́ ní ẹ pé ẹ ní ìdí ọ̀jẹ̀ torí tẹ́ bá ṣe NIN tí ò bá jáde lórí pọ́tà, wọn lè ṣe account fún wọn.
NIN rè àpò èyí tí a ti gbà lásìkò sí.
Bank account fún. Lẹ́yìn yẹn, a tún padà wá tọ̀ yín wá láti béèrè fún ìrànlọ́wọ́ tá a fẹ́ kẹ́ ẹ bá wa ṣe fún arábìnrin tí à ń sọ̀rọ̀ nípa yìí. Ṣùgbọ́n gbogbo ẹ̀ ní wípé kí ó tó di wípé a di ẹ̀náwó ẹ̀bẹ̀ sí yín, àwa náà ó ti gbìyànjú láti rí wípé a ṣe èyí tí a lè ṣe. Mo sì ń sọ lórí afẹ́fẹ́ ń bí wípé iléeṣẹ́ wa ti pèsè sílẹ̀ 100,000 náírà Láti fi ṣe ìrànlọ́wọ́ fún arábìnrin yìí. A sì ti ń kọ̀ sí àwọn èèyàn tá a mọ̀ tó jẹ́ ọ̀rẹ́ wa àti ọ̀rẹ́ iléeṣẹ́ kí wọ́n jọ kí wọ́n ràn wá lọ́wọ́. Ṣùgbọ́n ẹ̀ka nọ́mbà tí mo pè tán fún yín yẹn, a fẹ́ create group kan sórí WhatsApp group tí ẹ pé gbogbo ẹni bá ní ipá láti ṣe ìrànlọ́wọ́ fún ọmọlàkejì ẹ̀, kí ẹ fi ìwé ránṣẹ́, àá wá fún yín ní WhatsApp group tá a create fún arábìnrin yìí gangan. WhatsApp group tá a create yìí, a máa fi ẹ̀ka ẹ̀ sí orí sórí Facebook wa àti sí orí YouTube wa, tó yẹ pé tẹ́ ẹ bá copy ẹ̀ níbẹ̀, tẹ́ ẹ bá tọ ẹ̀ka yẹn, yóò gbé yín sí orí WhatsApp group tí a create yẹn ni. Lẹ́ẹ̀kan sí, mo fẹ́ kẹ́ gbọ́rọ̀ lẹ́nu pásítọ̀ kí n tó wá ká ọ̀rọ̀ yìí nílẹ̀ pátápátá.
Mo kí gbogbo ẹ̀yin ọ̀rẹ́ mi káàkiri gbogbo àgbáńlá ayé. Ojú ní so nígbọ̀wọ́ orí, ògóńgò ní so nígbọ̀wọ́ ọ̀nà fún, àtàǹpàkò ní so lókè ní ìka. Tẹ̀lé iléeṣẹ́ tẹlifíṣàn yìí, Prism 24 TV ní kẹ́ ẹ máa wò. Ojú yín ò ní fọ́, etí yín ò ní di, ẹ ní rí ń gbé sọnù bí ó ṣe bí ọmọ. Prism 24, ìkànnì tẹ́ gbádùn ni.
Fún assistance àwọn ẹni oníwèé ìròyìn ni wọ́n. So
Ṣe rí èyí tí mo rí bẹ̀ ni pé bí Ọlọ́run bá ṣoore wẹ́rẹ́ nù, ọmọ yẹn kò yọ rárá, ó wá ń gbẹ, ó wá ń gbẹ, ó wá ń gbẹ. Ẹnìkan ló mú wá sí ìgbà ẹni tó mú wá, wòlíì náà ni ó mọ̀ lóbìnrin ni. Ààrẹ kó ṣiṣẹ́ fún un, ó tún fa ọkùnrin lé lọ́wọ́ kó wọn bá sùn pẹ̀lú oyún tí ò yọ
Ẹni tó mú wá fún yín.
Tó jẹ́ kó mọ̀ mí. So èmi náà lórí òkè táyọ̀ tí màá dé, mo wá rí níta lọ́wọ́ wá lóun tẹ̀lé ìyá àdúrà wa nìyí náà, wọ́n ń kọ́ ó ní wọn wá ẹgbẹ́ kó wá represent. So wá bàtà wá ṣe ìnáwó yẹn tán, ló wá lọ wá ní láti problem kan. Mo ní èmi náà ti la ẹ̀. Ó ní kàkà kó bí mo ṣe ọlọ́kùnrin ló gbé fún un kó máa gun orí òun lóun tẹ̀lé gbà ló fi wá sí ìgbà. Màá ní kó jókòó, jíjẹ múmu, níná lílò, títí tọmọ yẹn á fi yọ fúnra mi, màá náwó tọmọ yẹn á fi yọ, tí màá fi ọmọ yẹn wá sílé ayé báyìí. Wọ́n nínú òun dájú pé máa sùn máa jí, wọ́n máa gbà oúnjẹ rẹ̀, àwọn ọmọ orúkọ wa náà owó oúnjẹ wọn rèé. Ó ṣàlọ́ ra nǹkan yẹn lọ́jà, bẹ̀rẹ̀ sí ní ṣe oyún yẹn báyìí, bẹ̀rẹ̀ sí ní kútàn, bẹ̀rẹ̀ sí ní kútàn. So ìgbà tó di pé ó tásìkò, mo ṣiṣẹ́ yẹn fún un, onílò ìwà bímọ. Ó ní dájú òun ó bímọ, mo ní wà bímọ. Ó lọ bá ìyá ìjọ mi, mo ní kó bá wọn la irun yẹn sí mẹ́ta, wọn bá la. Mo ní sórí gbogbo àwọn ọkọ ẹ àtẹ́bí ọkọ rẹ tí wọ́n sá lọ tó fi ẹ́ lẹ̀ pé kó lọ jìyà, kó lọ kú toyúntoyún. Mo ní tó bá ti bímọ ní gbogbo wọn máa padà, ká máa ṣe normal fún ẹ. Ó ṣàbímọ yẹn, ó wá gbé ọmọ wa bá mi. Mo náà fẹ́ ṣòro kan nílé yín o, wọ́n fẹ́ pọ̀ ọmọ yìí dànù. Mo jẹ́ ká ṣe nǹkan báyìí. Tá bá ṣe nǹkan yẹn, ọmọ yẹn ò ní lè kú. Kò pẹ́ ní ìyá ọkọ ẹ̀ gangan bá dé pé alàgbà ẹ mọ̀ tíráì gan. Òun ò ṣe tìrì tó bá so oyún kọ́ báyìí, ibẹ̀ ni ó gbẹ̀mọ́, ibẹ̀ ni ó bàjẹ́ sí. Bó mo ṣe rí ṣe tí ọmọ yẹn fi lè wálé ayé. Mo ní kí ló ṣe fún yín tẹ́ fẹ́ fi pa toyúntoyún? Ó tán. Látìgbà yẹn mo fi ń tèkẹ́ ọmọ yẹn pé ó gbọ́dọ̀ dàgbà, ó gbọ́dọ̀ gbọ́n. So ayáàrí kankan pé ó dà pé oore kan bọ̀ wá jẹ, ó bá lóun fẹ́ ṣe bíríbírí, má ṣe bíríbírí, ìwọ tó rí nǹkan kan jẹ, ó rọ́kọ. Àwọn bàbá ọmọ ẹni ọ̀tẹ̀tẹ̀ ti kú kó tó eléyìí gan kò wà responsible. Iṣẹ́ tẹ́ kó máa ṣe, èmi lèmi ń gbé, èmi gan tẹ̀mí ò rí nǹkan kan jẹ, nǹkan fẹ́ mo máa ń ṣe láyé mi, ṣe nǹkan owó rí. Wọ́n dẹ̀ fi yìn mí. Wọ́n fi yìn mí, mi irú rẹ̀ rí, kíyàn wá jìyà jìyà, kíyàn tó máa ń wá àwọn bàbá, kíyàn tó máa ṣòro òtítọ́. Kọ́ máa tẹ̀ fi wá yíyàn. Ló bá ní nǹkan kan, ó lóun ó ṣe sà, ó ṣe bóyá, ló bá bẹ̀rẹ̀. Bá a fẹ́ parí ẹ̀ nù, mo pray fún un, ní àdúrà gbà tó fi sùn wá rí bẹ́ẹ̀ lọ sí inú ilé mi náà ní mi ìgbó kankan lọ́wọ́ ẹ̀ ló ń sùn. So ó lóun lọ sọ́jà bá kó òun bá tó máa jẹ lọ. Èèyàn ọmọ tiẹ̀ kọ́kọ́ mu gàrí ná.
So where the man gangan, the man?
Ẹ wò, mo ṣàkọrí pé orí nǹkan wa, mo kàn rí àǹtí mi.
Ó tẹ̀lé wálé.
Mo kàn wò pé kí ló dé, kí ló dé. Wọ́n wá sọ̀rọ̀ àti wọ́n ń kí mi lọ, mo ní Ọlọ́run ní ká fi ọpẹ́ fún, Ọlọ́run ló ń ṣe omi nǹkan. Bá ṣà lọ. Ṣé ní tó wá jẹ́ fọ́nrẹ́sì sí mi, mo kọ̀ ọjà ní kí n lọ mú fún rédíò mi kékeré, mo wá tàn. Bá tí mo wá tàn, orí bíbẹ̀ yẹn gẹ́gẹ́ mo kọ̀ orí station yẹn mo kọ̀.
Ibẹ̀ ilẹ̀ kílíkì sí.
Mo wá ń gbọ́ gbogbo ní tó ṣẹlẹ̀. Mo wá pè é pé ohun ẹ̀ àti ohun àwọn ọmọ ẹni mo gbọ́ yìí, kí ló ń ṣẹlẹ̀? Ó bá kálá yìí bá rò fún mi. Ní Ọlọ́run tóbi ní ọba. So Ọlọ́run ní fi gbogbo wa sílẹ̀.
Thank you.
Gbogbo wọn bá kéékèèké orí tábà lè ṣe, ẹ jẹ́ kí a máa ṣe lọ. Báyà Ọlọ́run ó bá tọ́jú ní lámúra lọ́wọ́.
Yeah, your video, you are making it go like because you are bending the phone.
Ẹni tó ń gbà tí ó wà ní Fi dọ́dọ̀ yìí, oyún yóò yọ síta.
Kò yọ rárá, wọ́n ti pamọ́ nú. Wọ́n dẹ̀ wà nú oyún.
Wọ́n ti pamọ́ nínú.
Wọ́n ti pamọ́ nú tí ò yọ ọdún pẹlẹbẹ.
Most of the people are watching.
Ẹlẹ́kejì ni pé nígbà tó ṣe bíríbírí yẹn, àsìkò yẹn ni after bíríbírí yẹn lọ ta pé ọ̀tà tó náà fẹ́ lọ tà yẹn.
Tí ó fi ṣubú tó a fi rí wọn lọ́jà àbá lọ́dọ̀ tiwa. Outcome bíríbírí yẹn ò ní incident
ṣe. Bí nǹkan ṣe dé tẹ́lẹ̀ tẹ́lẹ̀, àwọn ṣe nǹkan àwòkọ́ ṣe 419. Bí nǹkan ṣe dé, màá ní kó mẹ́ẹ̀ tí gbọ́ ní ìyá. A ti jẹun, a ti jẹun, a ti
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni. Kò tó pé kò
But chance pé àwọn gangan fúnra wọn náà wọ́n kàn ń fi orí ọ̀fẹ́ ṣe ni.
3 days gan
Kò lè jẹ oúnjẹ tó jẹ ohun Àwọn ọmọ yẹn ló ń sáré jẹ níbẹ̀ tó gba àwọn èèyàn báàfù tó fẹ́ fi kiri pure water yẹn.
Kò lè lọ.
Àwọn èèyàn wá gbé wá láti ilé, wọ́n ń dà sínú báàfù yẹn.
Wọ́n da ráìsì sínú Òun náà fi ń jẹun pẹ̀lú àwọn ọmọ.
Ẹ̀ẹ̀mejì ni wọ́n gbóúnjẹ sí inú yẹn ti ń mu.
Ó ti lẹ̀ pọ̀.
So in tó fa tẹ́mi fi tẹ̀lé wọn gàdẹ̀, wọn ò ní strength àti rìn mọ́. Mo dẹ̀ bá wọn gbé, mo gba, mo mú àpò torí èlùbọ́ làwà ń tà. Mo ní láti bá wọn gba èlùbọ́ káàkiri inú ọjà. Mo bá wọn.
Àwọn èèyàn tó ń gbá, àwọn èèyàn tó ń dá gàrí fún un.
Àwọn èèyàn fún wọn
Wọ́n dẹ̀ dáwó jọ fún un.
Gbogbo ẹ̀. Wọ́n ò pé mi ò lè fi wọ́n lẹ̀ báyẹn kí n lè ṣe follow up pẹ̀lú wọn, lèmi ṣe tẹ̀lé wọn délé níjọ́ yẹn ni mo ṣe mọ bíbà. Mi ò dẹ̀ tí ì wá rí láti jẹ́ yẹn.
Ìjẹta, ó di ìjẹta báyìí.
Àbí kí mo sọ pé Sunday.
Àárọ̀ ìjẹta ni.
Àbí mi ò sọ fún yín, mo ní mò ń bọ̀ Sunday.
Ìjẹta ní nǹkan bí around to 9 or up to 9.
Àbí?
No, ṣe bẹ́ẹ̀ ni Saturday. It was on Thursday.
Thursday ni.
On the 16th.
Thursday. Ṣé wọ́n sọ wọn pé màá padà wá láàárọ̀?
No, on the 15th. Today is 17. On the 15th.
Wọ́n á ní màá wá jọ ọ̀la gan la agreement àbí kí mo
Thursday.
Ẹ mo fi ní pé
Bàbá èmi kò plan pé mo ń bọ̀ ṣọ́ọ̀bù.
Ó yá, lọ bá mọ́mí.
Báyọ̀ ṣe ń pè mí lóríṣiríṣi pé kí wọ́n máa wọn lọ bí tí mo lọ.
Wọn kò tí pẹ́ ń sìn, mo sọ fún Esther lọ bá mọ́mí lọ́jọ́ ọba, mo ní kó lọ bá wọn ṣọ́ọ̀bù.
Àwọn tó wá láwọn ti rán àwọn ọmọ méjèèjì àwọn lọ sí ṣọ́ọ̀bù.
Wọ́n ti lórí wọn ti rùn.
Èmi ò dẹ̀ tí ì ráwọn ọmọ.
No, ó lè jẹ́ gbàtà kú ní ṣọ́ọ̀bù làwọn wà.
Torí mo mú wọn dé, torí títí wọn ṣubú, mo ní láti mú wọn dé ṣọ́ọ̀bù wá pé ibí ni ẹ lè wá sínú ọjà létà, ibí ni mo ti àti ń tajà.
Mi kan ní tàbí bá jẹ́ ìwà òkè wá mú lọ́nà kí wọ́n ti wá dúpẹ́.
Àwọn ọjà bá lọ́dọ̀.
Tẹlifíṣàn kan àrà ọ̀tọ̀ tí aráyé fẹ́.
Prism 24 TV láyé sọ.
Àtótó arére pàkó yí bàbá màgánà, àǹfààní ńlá ló wọlé tọ̀ wá wá yìí o.
Àǹfààní láti darapọ̀ mọ́ iléeṣẹ́ amóhùnmáwòrán àti rédíò orí ẹ̀rọ ayélujára kan nílẹ̀ yìí, Prism 24 TV, jígí alára rédíò tó kalẹ̀ ká sílùú Ìbàdàn.
Iléeṣẹ́ tẹlifíṣàn tí wọ́n mọ̀ mọ́ àwọn ètò àtàtà lóríṣiríṣi ni.
Àǹfààní ńlá rèé o fún gbogbo ẹni tó ní ẹ̀bùn àti ọgbọ́n àtinúdá láti wá fi ẹ̀bùn tiyín náà hàn, kẹ́yìn náà lè di ìlú mọ̀ọ́ká gbóhùnsáfẹ́fẹ́.
Akọ́ṣẹ́mọṣẹ́ agbóhùnsáfẹ́fẹ́ lédè Yorùbá pọ́nbélé àti Gẹ̀ẹ́sì ni wọ́n ni.
Tàbí akọ̀ròyìn àti akàròyìn eré ìdárayá àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ lédè Yorùbá àtèdè Gẹ̀ẹ́sì.
Ayàwòrán, cameraman.
Aṣọ àwòrán pọ̀, editor.
Onímọ̀ nípa ìwádìí ìtàn, documentary researcher.
Onímọ̀ nípa ìpolongo ọjà lójú òpó ayélujára, e-marketer àti akọ̀wé, secretary.
Àǹfààní tún wà ó fún ẹni tí ò tí ì máa gbóhùnsáfẹ́fẹ́, ya àwòrán, sun àwòrán pọ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, ṣùgbọ́n tó gbàgbọ́ wípé ó lè kọ́ṣẹ́mọṣẹ́ lórí ẹ̀.
Àwọn nọ́mbàs wọ̀nyí ni kẹ́ ẹ pè fẹ́kúnrẹ́rẹ́ àlàyé o: 07050580241.
Àti 09039893895.
Tàbí kẹ́ WhatsApp nìkan sórí +13472857401.
Lórí Facebook, Instagram àti Twitter, ẹ kàn sí @Prism24TV.
Wá lo ẹ̀bùn tiẹ̀ náà níbi táyé ó ti gbà ọ́ ní Prism 24 TV, jígí alára rédíò. A ó máa retí yín o.
Prism 24 TV, jígí alára rédíò ní gbogbo àwọn tó dá mọ̀ ń gbọ́. Prism 24 TV, jígí alára rédíò ní gbogbo àwọn tó dá mọ̀ ń sọ.
Tẹlifíṣàn kan àrà ọ̀tọ̀ tí aráyé ń fẹ́.
Prism 24 TV láyé sọ.
Ó ti akájọ tẹ̀ síbi táyé ti tẹ̀ sí ó yá.
Prism 24 TV.
Lára àwọn tí ó ṣonígbọ̀wọ́ ètò tá à ń ṣe yìí, òun ni àwọn tí wọ́n ń ṣe kinní tó máa ń gba ohùn sílẹ̀ fún ẹ̀yin bloggers. Ìlú Amẹ́ríkà ń bí ni wọ́n ti ṣe, bó tilẹ̀ jẹ́ pé ìlú China ló ṣe fún Amẹ́ríkà. Ó yàtọ̀ o, kì í ṣe China for China o, China for American, American standard náà fi ṣe. Ẹ rí kinní tí mo fi ń wọ̀nyí yìí, ẹ rí ẹ̀dá ẹ̀ ni mò ń lò lára báyìí, tí kan tún wà lórí fóònù mi. Kámẹ́rà lè lò, fóònù lè lò, Android lèyí tí mò ń lò yìí tó ń lò, ẹ iPhone náà lè lò. Ẹ rí pálí tí mo dìmú yìí, ẹ rí, ẹ rí lé, ẹ rí lọ́hùn, òun nìyẹn. Kíní yìí dáa púpọ̀, ó dáa débi tó jẹ́ pé béèyàn bá ń gbọ́ ọ̀rọ̀ tó wà nú ẹ̀, bí ìgbà téèyàn wà ní sinimá tíátà ni ọ̀rọ̀ yẹn ò rí. Ẹ̀yin pápá ò máa gbọ́ bí mo ṣe ń sọ̀rọ̀. So Ether Waves náà ń pè Ether Waves. Ẹ lè wò ó, àwa ní gbàtẹ, àwa là ń ṣe gbàtẹrù ẹ̀, kì í ṣe mí o. Àwọn onígbọ̀wọ́ tó gbé wá bá wa tó ń sọ pé àwọn ò ṣe onígbọ̀wọ́ ètò tá a fẹ́ ṣe, àwọn náà pàápàá máa bá a dá sí ètò arábìnrin yìí àti ìmọ̀ èyí tó máa fún wa. Àwọn náà tí ń ṣiṣẹ́ kan fún ọ lọ́fẹ̀ẹ́ báyìí. Ether Waves, ẹ̀yin tẹ́ ń blog, ṣẹ́ ti rí, it is wonderful. In fact, mi ò mọ bí n ṣe lè sọ, it is second to none. Mo ti gbọ́ níṣẹ́ ló dàbí wípé bóyá ẹ má yẹ ká bòpò lọlé olóró, ẹ bá wọn dòwò pọ̀, ẹ mọ̀ wípé ó kúrò ń kéré mi, ká máa bọ́rọ̀ wa lọ. So bí n ṣe ń bọ̀rọ̀ mi bọ̀, ẹ ti gbọ́ ohun tí pásítọ̀ sọ nípa arábìnrin yìí. Ṣe rí WhatsApp tá a create yẹn fún arábìnrin yìí, gbogbo ẹni bá fẹ́ bá dòwò pọ̀, tó bá fẹ́ bá lọ́wọ́ sí, ẹ kàn sí wa lórí WhatsApp yẹn. Group tá a create, group yẹn ẹ rí níbẹ̀, bẹ́ẹ̀ ti ṣe máa rí ní orí fọ́nrán yìí lórí Facebook àti ní orí YouTube. Ju gbogbo ẹ lọ, àti ní kán lọ ṣí àkáǹtì fún arábìnrin yìí. A fẹ́ gbìyànjú láti rí wípé àkọ́kọ́ bá arábìnrin yìí gba ilé tó máa gbé. Wọn ò ní sọ pé kẹ́ ẹ kọ́lé fún o. Ọ̀run tá a bá máa ṣe fún àjùmọ̀pọ̀ iléeṣẹ́ wa àti ẹ̀yin ọmọ Nàìjíríà ni. Káàdì ẹ̀ kọ́kọ́ gbé kúrò ní irú ipò tó wà. Ṣùgbọ́n mò ń fi dá yín lójú wípé láàárín ọjọ́ 7 sí ìgbà tá a wà yìí, mo lérò wípé ẹ̀yin tẹ́ ẹ mọ arábìnrin yìí, ẹ ti kàn sí wa. A tún ti fi ọ̀rọ̀ wérọ̀ wò, a fẹ́ mọ ibi tí ìyá yìí ti nídìí ìrànlọ́wọ́ gidi gan. Ẹ ṣáà mọ̀ wípé ẹni orí ẹ̀ bá kún, òun ló ń lọ sílé alábẹ. Ẹni bá fi ẹsẹ̀ gẹ́gùn, òun ló ń ṣe làkàlàkà lọ sílé oníwòsàn. Arábìnrin yìí orí ẹ̀ ti kún o. Gbogbo ẹni orí ẹ̀ bá kún kọ́ ló nílò alábẹ o. Ẹ ra àwọn ẹlòmíì tó ń blow irun wọn tó fi ń ṣakọ, kì í ṣe wọn, àwọn yẹn ò nídìí bábà. Àwọn ẹlòmíì kẹ̀dẹ̀rẹ̀ orí wọn kún, wọn ò mọ bọ́n ṣe máa délé alábẹ, wọn ò mọ bí wọ́n ṣe máa tọ àwọn tó máa ràn wọ́n lọ́wọ́ lọ. Òun ni Yorùbá fi sọ wípé bí ò bá sí ènìyàn tó wà lẹ́yìn iná, iná ò ní gòkè odò. Bí ò bá sí ènìyàn tó ń lùlù fún ìróòró lórí omi, ìróòró ò ní dédé máa jí. Àgbájọ báyìí òun la fi ń sọ̀yọ̀ lórí ọ̀rọ̀ Fúnṣọ́ Ayọ̀. Ẹ jẹ́ ká jọ gbárùkù ti arábìnrin yìí. Àwọn ikọ̀ tiwa ti ń ṣiṣẹ́ lọ lábẹ́lẹ̀. Mo sì mọ̀ pé tí n bá máa padà wá ní ọ̀sẹ̀ kan lónìí, ń fún yín ní èsì ayọ̀ níbi tá a bá ọ̀rọ̀ arábìnrin yìí dé. Adé ọmọ Adé, ọmọ Bánkọ́lé, ọmọ Èjìrẹ́ ará Ìṣokùn, wọ́n sọ wípé ọmọ wọn ní ìlú tí wọ́n ti ń bẹ́jà dọ́gba, Ẹ̀pẹ́ alárọ̀, ìyá mi wíníwíní lójú orogún, èjìwọ̀rọ̀ lójú ìyá ẹ̀, kò sóhunkóhun tí máa ṣe tí mi ò ní fìgbà fún ìyá mi. Ah, gbogbo ẹ̀yin tí ẹ ní ìyá rere, àmọ́ ohun tá a ní o, a ní pàdánù ìyá wa o. Mo wá ń gbàdúrà fún gbogbo ẹ̀yin tẹ́ ń wò mí, àdáwọ́lé yín kò ní wun yín o. Gbogbo ohun tẹ́ ẹ bá dáwọ́lé báyìí yóò máa yọrí sí rere ni, nílé lóko lára. Ẹ jẹ́ ká dìde láti ran arábìnrin yìí lọ́wọ́ nígbà tí n bá padà tọ̀ yín wá wípé ẹ àsìkò ìrànlọ́wọ́ ti dé. Ọlọ́run á fi yín lọ́kàn balẹ̀, á gbọ̀rọ̀ gbogbo wa rò, kò ní jẹ́ àṣìṣe. Ẹ ṣáà mú yẹn. Ẹnikẹ́ni tí ìwọ bá nípa láti ṣe ìrànlọ́wọ́ fún ọ, òun náà lẹ́nìkejì rẹ, tọ́jú rẹ̀.
Iléeṣẹ́ amóhùnmáwòrán Jígí Alára 24 la ti mú ètò yìí wá síwájú yín. A wà nílùú Ìbàdàn, a wà lẹ́kọ̀ọ́, a wà ní Láfẹnwá, a tún wà ní Chicago ní ìlú Amẹ́ríkà. Ẹ̀ à ń mẹ́yẹ bọ̀ lápò ni, bó jẹ́ dúdú ni, bó jẹ́ funfun ni, ẹ̀yin ẹ ṣáà máa wò ó. Kò sígbà tóòrùn kì í yọ. Bóòrùn bá yọ, ọjọ́ á là. Níwọ̀n ìgbà tóòrùn bá sì ń yọ, ọjọ́ gbogbo wa á máa là sí rere o. Ọjọ́ yín àtọjọ́ tèmi á máa là sí rere. Bóòrùn bá ń wọ̀, àlàáfíà náà ni yóò fi wọ̀ fún gbogbo wa. Àárọ̀ wa á dájú, ọ̀sán wa á dájú òwúrọ̀ lọ o. Alẹ́ wa á sì dájú ọ̀sán wa lọ. Mo kí gbogbo yín wípé àkókò tẹ́ filẹ̀ tẹ́ fi gbọ́ wa, àtowó tẹ́ filẹ̀ tẹ́ fi gbọ́ wa, ẹ nímọ̀ o, ọwọ́ yín ò ní kan ajáde àpò. Ẹ̀bẹ̀ kan tí mo lè bẹ̀ yín náà ni wípé ẹ bá wa dá sórí àwọn ètò wa, ẹ comment, ẹ share, ẹ subscribe. Ń tẹ́ lè ṣe fún wa náà nìyẹn, ká lè bá gbé ètò yìí wá bá yín lóòrèkóòrè ní ìgbàkúùgbà. Ẹ ṣeun. Adé ọmọ Adé ọmọ Bankole, ó dìgbà kan náà, ó dìgbà.
Tẹlifíṣàn kan àrà ọ̀tọ̀ tí aráyé fẹ́.
Prism 24 TV láyé sọ.
Àtótó arére pàkó yí bàbá màgánà, àǹfààní ńlá ló wọlé tọ̀ wá wá yìí o.
Àǹfààní láti darapọ̀ mọ́ iléeṣẹ́ amóhùnmáwòrán àti rédíò orí ẹ̀rọ ayélujára kan nílẹ̀ yìí, Prism 24 TV, Jígí Alára rédíò tó kalẹ̀ ká sílùú Ìbàdàn.
Iléeṣẹ́ tẹlifíṣàn tí wọ́n mọ̀ mọ́ àwọn ètò àtàtà lóríṣiríṣi ni.
Àǹfààní ńlá rèé o fún gbogbo ẹni tó ní ẹ̀bùn àti ọgbọ́n àtinúdá láti wá fi ẹ̀bùn tiyín náà hàn, kẹ́yìn náà lè di ìlú mọ̀ọ́ká gbóhùnsáfẹ́fẹ́.
Akọ́ṣẹ́mọṣẹ́ agbóhùnsáfẹ́fẹ́ lédè Yorùbá pọ́nbélé àti Gẹ̀ẹ́sì ni wọ́n ni.
Tàbí akọ̀ròyìn àti akàròyìn eré ìdárayá àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ lédè Yorùbá àtèdè Gẹ̀ẹ́sì.
Ayàwòrán, cameraman.
Aṣọ àwòrán pọ̀, editor.
Onímọ̀ nípa ìwádìí ìtàn, documentary researcher.
Onímọ̀ nípa ìpolongo ọjà lójú òpó ayélujára, e-marketer àti akọ̀wé, secretary.
Àǹfààní tún wà ó fún ẹni tí ò tí ì máa gbóhùnsáfẹ́fẹ́, ya àwòrán, sun àwòrán pọ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, ṣùgbọ́n tó gbàgbọ́ wípé ó lè kọ́ṣẹ́mọṣẹ́ lórí ẹ̀.
Àwọn nọ́mbàs wọ̀nyí ni kẹ́ ẹ pè fẹ́kúnrẹ́rẹ́ àlàyé o: 07050580241
àti 09039893895.
Tàbí kẹ́ WhatsApp nìkan sórí +13472857401.
Lórí Facebook, Instagram àti Twitter, ẹ kàn sí @Prism24TV.
Wá lo ẹ̀bùn tiẹ̀ náà níbi táyé ó ti gbà ọ́ ní Prism 24 TV, Jígí Alára rédíò. A ó máa retí yín o.
Prism 24 TV, Jígí Alára rédíò ní gbogbo àwọn tó dá mọ̀ ń gbọ́. Prism 24 TV, Jígí Alára.